Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́rú, ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ewu òkìkí. Àkọ́sórí wa lárí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 24. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 24. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 31. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Olúwa rán mi láti fi àmì òróró yàn ọ́ lé ọba lórí ènìyàn rẹ̀, lórí Ísírẹ́lì. Nítorí náà nísinsìnyí ìwọ fetí sí ohùn ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi rántí èyí tí Amaleki ti ṣe sí Ísírẹ́lì, tí ó ti lùmọ̀ dè é lé ọ̀nà nígbà tí òun gòkè sí Íjíbítì jáde wá. Lọ nísinsìnyí kí o sì kọlu Amaleki, kí o sì pa gbogbo nǹkan wọn lé àparun, má sì ṣe dá wọn sí, ṣùgbọ́n pa àti ọkùnrin àti obìnrin wọn, àti kékeré àti àwọn tí ó wà lé ẹnu ọmú, màlúù àti àgùntàn, ìbákasẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́. Sọ́ọ̀lù sì kó àwọn ènìyàn náà jọ pọ̀, ó sì ka iye wọn ní Tálímù, wọ́n sì jẹ́ 2,000 àwọn ọkùnrin ogun ẹlẹ́ṣin pẹ̀lú 20,000 àwọn ọkùnrin Júdà. Sọ́ọ̀lù sì wá sí ìlú ńlá kan tí àwọn ará Amaleki, ó sì bá dè wọ́n ní àfonífojì kan. Sọ́ọ̀lù sì wí fún àwọn Kénítì pé, ẹ lọ, ẹ yẹra kúrò láàrin àwọn ará Amaleki, kí èmi kí ó má bàa run yín pẹ̀lú wọn, nítorí pé ẹ̀yin ṣe oore fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n gòkè ti Íjíbítì wá. Àwọn Kénítì yẹra kúrò láàrin Amaleki. Sọ́ọ̀lù sì kọlu Amaleki láti Hafila títí ìwọ ó fi dé Ṣúrì, ó sì wà ní apá kejì Íjíbítì. Ó sì mú Agagi ọba Amaleki láàyè, ó sì fi ojú idà run gbogbo àwọn ènìyàn náà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù àti àwọn ènìyàn náà dá Agagi sí, àti èyí tí ó dára jùlọ nínú àgùntàn àti nínú màlúù, àti ohun èyí tí ó dára tó bẹ́ẹ̀ nínú wọn, àti ọ̀dọ́ àgùntàn àbọ́pa, àti gbogbo nǹkan tí ó dára, wọ́n sì fẹ́ pa wọ́n run. Ṣùgbọ́n gbogbo nǹkan tí kò dára tí kò sì níláárí ni wọ́n parun pátápátá. Nígbà náà ni ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Sámúẹ́lì wá wípé, èmi káàánú gidigidi tí èmi fi Sọ́ọ̀lù jọba, nítorí tí ó ti yí padà lẹ́yìn mi, kò sì mú ọ̀rọ̀ mi ṣẹ. Ó sì bà Sámúẹ́lì nínú jẹ́ gidigidi, òun sì ké pe Olúwa ní gbogbo òru náà. Nígbà tí Sámúẹ́lì sì dìde ní kùtùkùtù òwúrọ̀ láti pàdé Sọ́ọ̀lù, wọ́n sì sọ fún Sámúẹ́lì pé Sọ́ọ̀lù ti wá sí Kámẹ́lì, sá wò ó, òun kọ́ ibì kan fún ara rẹ̀ tí ó ti lọ, ó sì kọjá síwájú, ó sì sọ̀kalẹ̀ lọ sí Gilgali. Sámúẹ́lì sì tọ̀ Sọ́ọ̀lù wá, Sọ́ọ̀lù sì wí fún un pé, alábùkún ni láti ọ̀dọ̀ Olúwa wá, èmi ti ṣe èyí tí Olúwa ti rán mi. Sámúẹ́lì sì wí pé, ǹjẹ́ èwo ni igbe àgùntàn tí èmi ń gbọ́ ní etí mi, àti igbe màlúù tí èmi ń gbọ́? Sọ́ọ̀lù sì wí fún un pé, èyí tí wọ́n mú ti Amaleki wá ni, tí àwọn ènìyàn dá sí nínú àwọn àgùntàn àti màlúù tí ó dára jùlọ láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ.
A sì pa èyí tí ó kù run. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, "Dúró, èmi ó sì sọ èyí tí Olúwa wí fún mi ní alẹ́ yìí." Òun sì wí fún un pé, "Máa wí." Sámúẹ́lì sì wí pé, "Ìwọ kò ha kéré lójú ara rẹ nígbà tí a fi ọ́ ṣe olórí ẹ̀yà Ísírẹ́lì, tí Olúwa fi àmì òróró sọ ọ́ di ọba Ísírẹ́lì? Olúwa sì rán ọ ní iṣẹ́, ó sì wí pé, 'Lọ, kí o sì pa àwọn ẹlẹ́ṣẹ̀ ará Amaleki run, kí o sì bá wọn jà títí ó fi run wọ́n. Èéha ti ṣe tí ìwọ kò fi gbọ́ ohùn Olúwa, ṣùgbọ́n ìwọ sì sáré sí ìkógun, tí ìwọ sì ṣe búburú yìí lé ojú Olúwa?" Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, "Nítòótọ́ èmi gba ohùn Olúwa gbọ́, èmi sì ti lọ lé ọ̀nà tí Olúwa rán mi, èmi sì ti mú Agagi ọba Amaleki wá, èmi sì ti pa ará Amaleki run. Ṣùgbọ́n àwọn ènìyàn náà ti mú nínú ìkógun àgùntàn àti màlúù, pàtàkì nǹkan wọ̀n-ọn-nì tí a ti parun, láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ ní Gilgali. Sámúẹ́lì sì wí pé, "Olúwa ha ní inú dídùn sí ẹbọ sísun àti ẹbọ bíi pé kí a gba ohùn Ọlọ́run gbọ́? Kíyèsi, ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ̀ ọ́ lé ọba." Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, "Èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yípadà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, "Èmi kì yóò tún yípadà pẹ̀lú rẹ mọ́, nítorí tí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa, Olúwa sì ti kọ ìwọ láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì." Bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ ọn lọ́wọ́. Sámúẹ́lì sì wí fún un pé, "Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ́ lọ. Agbára Ísírẹ́lì kì yóò ṣèké, bẹ́ẹ̀ ni kì yóò sì ronúpìwàdà, nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ronúpìwàdà. Ó sì wí pé, "Èmi ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n bu ọlá fún mi, jọ̀wọ́, níwájú àwọn àgbàgbà ènìyàn mi àti níwájú Ísírẹ́lì, kí o sì tún yípadà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa Ọlọ́run rẹ." Ẹsẹ̀ 31, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Sámúẹ́lì sì yí padà, ó sì tẹ̀lé Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù sì tẹríba níwájú Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Òwe orí 27 ẹsẹ̀ 21 wípé, bí kóró fún fàdákà àti ìléru fún wúrà, bẹ́ẹ̀ ni ènìyàn sí ìyìn rẹ̀. Kò yẹ kí àwọn ènìyàn máa lé òkìkí nítorí agbára tó ní láti parun. Nínú Sámúẹ́lì kínní orí 9 ẹsẹ̀ 1, Kíṣì bàbá Sọ́ọ̀lù ni a ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin alágbára tí ó tún ní ọrọ̀. Síbẹ̀ Sọ́ọ̀lù jẹ́ onírẹ̀lẹ̀ gidigidi nítorí nígbà tí bàbá rẹ̀ rán an lọ wá àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọnù, ó lọ láì ṣe àròyé. Kódà nígbà tí ó sì ń wá wọn, ó gbọ́ràn sí ìmọ̀ràn ìránṣẹ́ rẹ̀ tí ó ní kí ó wá wòlíì lọ fún ìtọ́ni nípa àwọn ẹranko tó sọnù. Bí a ti rí nínú Sámúẹ́lì kínní orí 9 ẹsẹ̀ 6 sí 8. Nígbà tí ó di ọba Ísírẹ́lì, ó ní ìrẹ̀lẹ̀ ní ọdún 2 àkọ́kọ́ ìjọba rẹ̀ títí ó fi bẹ̀rẹ̀ sí wá ìyìn ènìyàn. Sọ́ọ̀lù gbàgbé pé Ọlọ́run ni ẹni tí ó yan òun ní ọba, ó sì bẹ̀rẹ̀ sí ní wá ìfòǹtẹ̀lù lọ́dọ̀ ènìyàn. Ìgbà àkọ́kọ́ tí ó ṣe èyí ni ìgbà tí àwọn Filistini kóra wọn jọ pọ̀ lòdì sí i, tí Sámúẹ́lì pẹ́ kí ó tó dé láti wá bá a ní Gilgali. Nígbà tí ó rí i pé àwọn ènìyàn ń túká lọ́dọ̀ òun, Ó ṣe ohun tí kò yẹ kó ṣe nípa ìrúbọ sísun, bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 13 ẹsẹ̀ 7 sí 10. Ó ṣe ohun tí ó dára nítorí ó fẹ́ kí àwọn ènìyàn rí òun. Ó ṣe àṣìṣe ńlá gbáà, nítorí èyí jẹ́ kí Ọlọ́run kọ̀ ọ́. Nígbà tí a bá jẹ́ kí wíwá ìfòǹtẹ̀lù àwọn ènìyàn máa mú wa ṣe nǹkan tí kò dára, a ti ṣe ara wa lòdì sí Ọlọ́run. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 15, ládùrú àṣìṣe rẹ̀ àkọ́kọ́, Ọlọ́run fún Sọ́ọ̀lù ní àǹfààní láti ronúpìwàdà. Ó sọ fún un pé kí ó pa àwọn ará Amálẹ́kì run. Àṣẹ Ọlọ́run kò rújú rárá. Pa gbogbo àwọn ará Amálẹ́kì run, má dá ọ̀kan sí, bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 3. Ó ṣe lòdì sí ìtọ́ni Ọlọ́run nínú Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 24. Nígbà tí a bá ń wá òkìkí lékè sísin Ọlọ́run, a ti kó sí páńpẹ́ ìbẹ̀rù ènìyàn, nítorí Bíbélì sọ pé ìbẹ̀rù ènìyàn máa ń dẹkùn tàbí páńpẹ́ ni, bí a ti rí nínú ìwé Òwe orí 24 ẹsẹ̀ 25. Àwọn ènìyàn tó ń wá òkìkí lọ́nàkọnà yóò ṣe àwọ̀ òdiwọ̀n Ọlọ́run láti tẹ́ ènìyàn lọ́rùn. Lẹ́yìn ọ̀rẹyìn, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ bíi Sọ́ọ̀lù yóò pàdánù, nítorí Ọlọ́run kò ní gbẹ́kẹ̀lé ọkùnrin tó ń wá òkìkí lọ́nàkọnà láti ṣe àkóso àwọn ọrọ̀ ìjọba rẹ̀ tó ṣe iyebíye. Olùfẹ́, má ṣe lé ìyìn ènìyàn. Dípò bẹ́ẹ̀, jẹ́ kí ìfi ọwọ́ sí ti Ọlọ́run jẹ ọ́ lógún. Nígbà tí o bá bẹ̀rù Ọlọ́run tí o sì sìn ín tọkàntọkàn, yóò fi ọ́ yí àwọn ènìyàn lọ́kàn padà fún un. Kókó inú ẹ̀kọ́ yìí: tí o bá wá òkìkí lékè kí o sin Ọlọ́run, o ti sé ara rẹ lòdì sí Ọlọ́run. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Jóòbù orí 35 títí dé orí 38 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.